Ah, ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tún ti rán wa láwọn iṣẹ́ kan. Wọ́n tún ti ṣe bẹ́bẹ́, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ Yorùbá, bàbá wa kan wà, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wọn Yorùbá. Ìròyìn ayọ̀ rèé o, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Wọ́n ti jẹ́ kí bàbá wa yẹn, wọ́n ti nu omijé gbogbo ọmọ Yorùbá tó ń ké lásìkò yìí. Wọ́n ti múnú àwa ọmọ Yorùbá kan dùn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, a kú oríire, oríire ni. Ọmọ Yorùbá, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere kaná rere, ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́ ẹ gbọ́ ni. Wọ́n ní ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún làgbà fáláàfin. Ọmọ Yorùbá, eléyìí is massive. Ṣé mi sọ fún yín? Mo ní àwọn bàbá yìí, wọ́n máa kó wa délẹ̀ lérí. Ṣé mi sọ fún yín? Mo ní àwọn bàbá yìí, ẹni tó ṣe fọkàn tọ́ ní bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Professor Adébánjí Akíntóyè. Àwọn bàbá wa kan ti ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà lórí ọ̀rọ̀ ariwo tèmi àti yín jọ ń pa lẹ́nujọ́ mẹ́ta yìí, tá a sùn tá a wo. Òun mo sọ fún yín wípé táwa bá ti ń pariwo síta, ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ máa bá wa pín fídíò yẹn, ẹ máa kọ positive comment, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tí mò ń sọ o, gbogbo wa là ń sọ. Ẹ jẹ́ kí wọ́n ní pressure pé ohun tọ́mọ̀ yìí sọ òtítọ́ ni. Báwo ni wọ́n ṣe lè mọ̀? One, bí fídíò yẹn bá ṣe rìn sí, bẹ́ẹ̀ bá ṣe share káàkiri sí, view tó bá mú wá. Ẹlẹ́kejì, like, bẹ́ẹ̀ ṣe ń like, because wọ́n máa ka like, wọ́n á compare with view, wọ́n á rí pé dájúdájú ìmọ̀ gbogbo wa ó ṣọ̀kan. Kò yí ẹ̀yin, ṣùgbọ́n ó yí àwa, ó lè yí àwọn kọ̀ọ̀kan náà tó ń wò wá tó yé. Ọmọ Yorùbá, kó tó di pé máa tẹnu bọ nǹkan tí bàbá wa yìí ṣe, ẹ má gbàgbé o, March 4 ní birthday ọmọ yín o. March 4 ní birthday mi. Mi ì dẹ̀ tí rí anybody kó fún mi gift. Ojú ò gbọ́dọ̀ tì mí, ẹ̀yin èèyàn wa o, ojú ò gbọ́dọ̀ tì mí o. Látìgbà tí wọ́n ti mú bàbá wa ni mo ti ní anything tó bá jọmọ́ birthday tàbí anything celebration, mi ì ní ṣe. Ó dìgbà tó bá fi wọ́n sílẹ̀. Mo dẹ̀ ṣèlérí yẹn lọ́kàn ara mi, mo dẹ̀ mú ṣẹ. So lásìkò yìí tí bàbá ti ní freedom, March 4 ní birthday mi. Ẹ̀yin àti bàbá mi, ẹ fìfẹ́ hàn mí o, ẹ show love financially, anyhow tẹ́ bá ṣàmọ̀ pé ó máa jẹ́ kínú mi dùn. Kò bá jẹ́ àdúrà, kò bá jẹ́ calling, kò bá jẹ́ voice, anything, let me feel loved. Ẹ jẹ́ kí o gbàgbá yín mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Kò ṣe pé ẹ kàn ń wò mí torí nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu mi. Ọmọ Yorùbá, ẹni tó lọ́ bá bùkún fún kó support mi. Ohun èmi náà kíkọ́ ṣe small party, just small, bí parlour. Ohun mi bẹ́ẹ̀, ẹ support mi financially. Ẹ̀yin tó lọ́ bá bùkún fún, tọ́lọ́hùn rẹ̀ ní fi ilẹ̀ láéláé, ẹ support mi sórí GT Bank account mi, 0214168704, 0214168704, GTB, Guaranty Trust Bank, Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀, 0214168704, GTB, Williams Olúwatósìn Zanu. Now, ẹ jẹ́ ká padà síbi tá a ti ń bọ̀. Bàbá wa kan, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní iye ọmọlúwàbí. Ah! Bàbá wa mú ìlérí wọn ṣẹ. Ǹjẹ́ mẹ́ kí mò ń sọ? Bàbá wa Ọba Olúgbọ́n, wọ́n tún ti ń ṣoore kan fún àwọn Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Tẹ́ bá rántí nígbà tó ju ogun lé bàbá wa Ọba Olúgbọ́n, àwọn nìkan lọ́ba tó wojú Muhammadu Buhari. Bàbá wa Ládọjà ò tí ìjọba ń gbà ẹ́, mo jẹ́rìí. Tó bá jẹ́ bàbá tí tó bá jẹ́ pọ̀ tí ìjọba ń gbà yẹn ni ẹ́, ń tó máa bá Fúlàní, ń tó máa bá Buhari pò kò ní jẹ́ kékeré. Àdúpẹ́ lọ́wọ́ àwọn náà, but ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Bàbá wa Ọba Olúgbọ́n, I'm talking about 2021 to 2022, tí Buhari tó fẹ́ gbìyànjú láti ra gbogbo ọba ilẹ̀ Yorùbá láti lè kẹ̀yìn sólóyè Sunday Igboho.
Kábíyèsí Elédùmarè. Allegedly, Tinubu pè pàdé gbogbo lọ́balọ́ba. Tẹ́ bá wò dáadáa, kólóyè Sunday Igboho tó yarí, àwọn governor, president, wọn kì í recognize àwọn ọba bó ṣe recognize wọn nísìn. Mi ò bí ẹ gbọ́ mi yé. Àwọn president Nàìjíríà, wọn ò kì í respect àwọn ọba Yorùbá bó ṣe ń respect wọn nísìn. Kí ló fà tó fi ń respect wọn sìn? Nígbà tó rí pé olóyè Sunday Igboho dìde, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ń lérí, táwa gan lérí, tá à ń pariwo pé a máa lọ níṣẹ́, pé bẹ́ẹ̀ ṣe ń ṣe wá ó tó gẹ́, ẹ̀ ń disrespect àwọn bàbá wa tó jọba, àwa citizen náà, ẹ̀ ń jí wa gbé, ẹ̀ ń pa wá, ẹ̀ ń ṣoríṣiríṣi, ẹ̀ ń ṣe wá bó ṣe wù yín. Ẹ ti rò pé bóyá àwa ò lọ́lọ́run, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, olóyè Sunday Igboho ṣe yẹn, wọ́n ṣe é. Now, bàbá wa ọba Olúgbọ́n, allegedly, nígbà tó pe ìpàdé lọ́balọ́ba, bàbá yìí dìde, wọ́n fèsì Buhari, wọ́n ní wá, kí ló fẹ́ máa ṣe yìí? Ó fẹ́ fún wa lówó, ó mú ọmọ wa, ó tì mẹ́yìn odi, ó lé ọmọ wa kúrò nílùú, ọmọ tó ń jà fáwa tó ń wò yìí. Bí gbogbo àwọn bàbá wa tó wà ń bẹ́ẹ̀ náà ṣe gbaná jẹ nìyẹn pé òótọ́ mà tiẹ̀ ní ó mọ́mọ́ wa, ó lè kúrò lù torí àwọn èèyàn tiẹ̀, wọ́n ń pa àwọn èèyàn tiwa, wọ́n ń jí àwọn èèyàn wa gbé. Alákíkanjú ọmọ kan ṣoṣo ta ní nílẹ̀ Yorùbá lásìkò yìí tọ́lọ́run tún fẹ́ lò fún wa, ó tún ní kó lọ pa mọ́lé, kó lọ sóríṣiríṣi. Ọlọ́run yọ ò lè ṣe nísìnyí báyìí, ó ti wà lẹ́yìn odi. Fi ọmọ wa sílẹ̀. Tó bá fẹ́ rí, tó bá fẹ́ rójú rere wa, o gbọ́dọ̀ fọmọ wa lẹ̀. Bàbá wa kọ́ bínú jáde nu meeting yẹn ní Àbújá, l'Aso Rock, ní presidency. Kò sọ́mọ̀nà, kò sọba tó lè dánwó ẹ̀wò lásìkò yẹn. N tá à ń sọ nìyẹn pé ìjẹ ọba àyànmọ́lọ́ba kò dábì tó ń ṣe ń sìn, tó yẹ pé ṣáàlò lọ́wọ́ claim ìlú kan á fún ẹ lọ́ba, ọba ìlú yẹn, àwọn ọmọ ìlú yẹn á dẹ̀ máa wárí fún ẹ. Àwọn ọba nìyẹn. Ọba Olúgbọ́n, kábíyèsí o, ọba Olúgbọ́n torílé Igbọ́n, ọba Francis Alao, bàbá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Ọmọ Yorùbá, bàbá wa tún ṣe nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí tí àìtí ní sọ síta, méjì gan nìkan tó ń ṣe fún wọn Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ọmọ Yorùbá, a kú oríire. Nígbà tí bàbá wa bínú jáde tó ṣe gbogbo ẹ̀, bàbá wa ọba Olúgbọ́n yìí, àwọn nìkan lọ́ba tó máa ń àpíẹ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, tó jẹ́ wípé wọ́n jẹ́ kó hàn sí gbogbo ayé pé àwọn súnmọ́ Gbòho. Nígbà tó wà wanted, gbogbo àwọn ọba tó kù wọ́n ń sá. Mi ì dẹ̀ blame àwọn bàbá wa. Kí ni Fúlàní ò lè dánwò? Fúlàní tó máa wá sọ, Buhari tó máa wá sọ́yọ́ State, tí ò ní dúró lọ́dọ̀ Aláàfin, tó jọ̀dọ̀ Sẹ́ríkì Fúlàní ló máa lọ. What does that mean? Ṣe wọ́n ti gba ìlú wa tán? Ṣe rí pé wọ́n ti sọ wá di ẹrú lórí ilẹ̀ wa? Àwọn ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ṣọ́yọ́ State ní sá, ó ṣẹlẹ̀ náà, tó dé sí state, kò lọ bá governor, kò lọ bá ọba Yorùbá tó wà state ilẹ̀ Yorùbá yẹn, Fúlàní, Sẹ́ríkì Fúlàní ibẹ̀ ló lọ bá. Buhari ṣe dáadáa. Bàbá wa ọba Olúgbọ́n, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà, wọ́n bá Tinubu, wọ́n bá Buhari mú nǹkan lẹ̀. A lè má pariwo síta ní gbogbo ìgbà yẹn di àsìkò yìí. Àwọn Fúlàní wọ́n dé àwọn ajá síta kó bẹ̀rẹ̀ sí ní gé àwọn èèyàn wa jẹ, kó máa arrest wọn ni mo mean illegally. Bàbá wa Olúgbọ́n yìí, àwọn ló ṣe gudugudu méje yàyà mẹ́fà tẹ́wù fi ń ba àwọn ajá Fúlàní láti wá máa arrest wa illegally. Ẹni tó bá ṣẹ̀, ìjọba gbé. Ṣùgbọ́n pé àwọn ọmọ ń pariwo self determination, wọ́n ń pariwo pé ẹ má pa àwọn èèyàn wa mọ́, ẹ má jí àwọn èèyàn wa gbé, ẹ wá lọ arrest wọn. Are they no longer Entitled to their opinion. Oríṣiríṣi ọlọ́pàá máwọn èèyàn wa ní different different places láti lè fi rí wọn arrest, láti pa wọ́n lẹ́nu mọ́. Bàbá wa Olúgbọ́n ò gbà o, wọ́n ya, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà. Kí á ní Buhari order pé ẹ má bàjọba jẹ́ o, torí bàbá wa Olúgbọ́n nígbà yẹn, wọ́n mú ní kékeré. Ẹni bá wá ṣe ní lóore, à ń dúpẹ́ ni. Bàbá ìlọba tó sọ fún bàbá wa Olóyè Sunday Igboho wípé ó wàá gba òmìnira láìpẹ́ yìí, kódà Nàìjíríà tún máa gbà ẹ́ lálejò. Mo gbà ẹ́ lálejò nílé mi àti ní palace mi lè ní lọ ní lọ́kàn pé níbi tó máa frídè tí wà lágbára dé, Nàìjíríà as a country, ó máa gbà ẹ́ lálejò. Ó dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ lè expect ká máa kó everything síta. Ó ti ṣẹlẹ̀, yes. Ṣe rò pé easy ni kí odindi Deputy Inspector General of Police all over Federal Republic of Nigeria kó tó lè wà kí yàn nílé? Kò ń ṣe kí wọ́n lọ bá lọ́fíìsì o, ó wá kí wọn nílé, wọ́n tún fún wọn l'award. Lẹ́yìn yẹn kọ́, ẹnijọ́ mẹ́ta yìí, lẹ́yìn èèyàn wa kan tẹ rí àwọn fídíò kan tí olúwa mi tó wà lábùdá pẹ̀lú lọ́ọ̀yà pẹ̀lú mi àti bàbá ọba Olúgbọ́n àtàkùn kan, wọ́n process bí gbogbo ẹ ṣe máa di ìrọ̀rùn. Bàbá yẹn náà wọ́n máa ṣe, wọ́n sì ti ṣe. Wọ́n ní Ìgbòho, fọkàn ẹ balẹ̀, gbogbo ìkólú ẹ, Ọlọ́run á ṣe gbogbo nǹkan ẹ tó gbẹ́sẹ̀ lé, àwọn máa gbìyànjú. Àwọn dẹ̀ tún máa sọ fáwọn tó jẹ́ leader àwọn dẹ̀ máa sọ fún àwọn gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Governor Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ olórí, tó jẹ́ chairman gbogbo governor South West. Wọ́n dẹ̀ mú ìlérí wọn ṣẹ. Kò wá tán síbẹ̀ o, bàbá tún ṣàwọn kankan tó jẹ́ pé mo rí i pé tí a bá lè, tí gbogbo ọba tó bá lè rí báyìí nílẹ̀ Yorùbá, ìrà onírin ọmọ Yorùbá, torí ẹ tó bá fẹ́ fìyà jẹ ọmọ Yorùbá, á kọ́kọ́ rò bí ẹ̀mẹ́ 1 million kó tó dánwó ẹ̀wò. Kábọ̀ sí bọ̀ sí, kò ní dánwó ẹ̀wò láéláé. Náà kó má dàbí pé bóyá ẹjọ́ mi pọ̀ jù, ẹjọ́ sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí ìyàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424 527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa.
Lutale ní tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú.
Nọ́mbà Láàúlá Bitter Tea lẹ ti rí yẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, torí tíntìn ní báyìí, tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó dẹ̀ fẹ́ pẹ́ lórí ẹ̀, tó fẹ́ àdúdùn, anything tradomedical tó jọmọ́ àrùn, ẹ pé Láàúlá Bitter Tea. Ntọ́lọ́ fi rán wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìwọ tó bá fẹ́ àdúdùn pẹ́ lórí ẹ̀, arthritis, rheumatism, cancer, anything, ẹ pè wọ́n. Bí àwọn ọmọkùnrin yẹn wá fẹ́ kó tóbi size tó fẹ́ láàrin ọ̀sẹ̀ kan, ẹ pè Láàúlá Bitter Tea, ẹ jẹ́wọ́ fún wọn. Láàrin ijọ́ 5 síjọ́ 6, ó máa tóbi bẹ́ẹ̀ ṣe fẹ́. Tó bá ti wá dé size tẹ́ fẹ́, tẹ́fẹ̀ẹ́ kó tóbi jù bẹ́ẹ̀ lọ mọ́, ẹ fi sílẹ̀, with natural herbs, not chemical. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Olómi ẹ̀ wà, olóyin wà, ọlọ́tí wà, ẹlẹ́mú wà, ológùrọ̀ wà, anyone tẹ́ bá fẹ́, ẹ máa rí. So that is that about that. Ẹ ká padà síbi tí a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá, bàbá wa yìí, Wọn ò jáwọ́ nínú gbogbo ìlérí tí wọ́n ṣe. Méjì ló kù mẹ́ pé wọ́n dẹ̀ ti wà lórí méjèèjì báyìí báyìí. Bàbá yìí sọ débi ń pé wọ́n ní Ìgbòho, fọkàn ẹ balẹ̀, ìyà ò lè jẹ́ ẹ̀, toró jẹ́ kí àjà àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa lọ́balọ́ba, ìyà tó ń jẹ wá tẹ́lẹ̀, ó ti gbé kúrò lórí wa, torí nísìnyí àwọn president wọ́n ti wá ká àwọn ọba kún dáadáa. Yes, kódà ariwo tó lóye Sunday Igboho pa fún Yorùbá Nation, òun ló fà á tọ́pọ̀lọpọ̀ state tó fi sáré sign ní ìṣẹ̀ṣe Day. Ogun State sign with a lot of states nílẹ̀ Yorùbá, tí ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò kí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó yẹ pé nítorí nǹkan táwa tá à ń jìjàgbara tá a ṣe ló fà á tí ìjọba ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe the normal thing. Ọmọ Yorùbá, kó tó wá di pé máa bọ́ sí ìpele kejì, a kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, tẹ bá rí àrà táwọn olórí burúkú Fúlàní tẹrọ, tẹ bá rárá tó ń dá, tẹ bá rí rate tó fi ń pa àwọn èèyàn nísìnyí, wọn ò pa èèyàn kan béèrè owó mọ́ o, virgin ló ń béèrè nísìnyí. Can you imagine? Wọn náà ti ní enough, wọn ní àwọn allegedly ti ní enough money and enough nǹkan ọjà ogun. Virgin ló kú táwọn ń wá báyìí, torí pé kí ni? Àwọn ti wà ní paradise tàwọn lórí ilẹ̀ ayé. Tẹ bá dẹ̀ rántí dáadáa, ẹ̀sìn wọn sọ fún wọn pé ẹni tó bá ti wà lọ́jọ́ náà, wọ́n máa fún ní 76 virgin kìnnìkan kìnnìkan. Wọ́n ṣà ń purọ́ jọ, máa purọ́, máa jọ máa tanra wọn. Ìyẹn ò kan èmi o. I'm not a religion fanatic. Now, virgin ló ń béèrè sí, níbo la fẹ́ sáwọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni bàbá wa Alao Francis Ọba Olúgbọ́n ni wọ́n rí tó fi wò wípé ẹ jẹ́ ká fẹ̀kọ́ gbé security ilẹ̀ Yorùbá, ká gbé lólóyè Sunday Igboho lọ́wọ́. Wọ́n endorse olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ recognize wọn fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé pé àwọn o, Ọba Olúgbọ́n torílẹ̀ Igbọ́n, àwọn declare open support fún olóyè Sunday Igboho. Wọ́n náà pàṣẹ o, ṣùgbọ́n àwọn ń sọ ohun táwọn fẹ́ ni. And again, àwọn dẹ̀ máa bá gbogbo àwọn lọ́balọ́ba tó kù, àwọn máa bá wọn sọ̀rọ̀ so that kó lè endorse ẹ̀, kó lè fọwọ́ sí pé pàápàá jùlọ gómìnà Dàpọ̀ Abíọ́dún, which is the governor of Ogun State, tó jẹ́ chairman gbogbo lọ́ba, gbogbo South West governor. And bàbá wa ẹ̀, wọ́n dẹ̀ mú gbogbo ìlérí wọn ni wọ́n mú ṣẹ. N tà ń sọ nìyẹn. Now, lórí ọ̀rọ̀ security, bàbá wa sì wà lórí ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, ọmọ Yorùbá. Àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó tí wọ́n ti ń tutù kùtù ní comment section, àwọn blogger tó ní bàbá yẹn kó lóṣèlú ni, kò sí kankan àgbọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá yìí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo mọ̀ mọ̀ má wà play fídíò yẹn fún yín ni, torí pé tí wọ́n ń play ẹ̀, mo tún promote ẹ̀ ni. Kéèyàn kan jáde kó wó ṣùṣù kó nígbòho ti dalẹ̀, ṣe pé wéèyàn bẹ́ẹ̀ bábù làákàyè ni. Gẹ́gẹ́ bí àwọn Haúsá, wọ́n á ní kò sí lórí fún. Òótọ́ dẹ̀ ni, kò sí lórí fún èèyàn bẹ́ẹ̀. Tó bá wà lórí fún èèyàn bẹ́ẹ̀ yẹn ni, o ò ní ever lanu láyé ìpégbòho dalẹ̀. Dalẹ̀ ta ni? Ṣé ẹ̀yin èèyàn wa, ṣe mọ̀ túmọ̀ kéèké, ṣe mọ̀ túmọ̀ kéèyàn dalẹ̀ ṣá? Did you really know the meaning? So ẹ fẹ́ jẹ́ kí kóló Sunday Igboho kú sẹ́yìn odi, àbí kí nìkan tẹ́ tí àti sọ pé wọ́n ṣe wọlé yìí, kó yẹ kó bẹ̀rẹ̀ sí ní bú Tinubu ni, ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní gbógun ti Tinubu ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun ti ìjọba wọn, pé torí pé ìjọba wọn ò ṣe kíní kan síbẹ̀. Sórí àwa èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, a kì í ronú ká tó sọ̀rọ̀. Kí ló dé? Kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Honestly speaking, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Kó má di pé wọ́n máa lọ block kíní mi, èmi ṣe fẹ́ ṣó ẹ̀ dáadáa. Òun rè ẹ̀wù kẹwàá dúró àwọn Fúlàní tí wọ́n ya wọlé. They are more than 10,000. Gbogbo ọlọ́gbé AK-47 dání ṣẹ̀rẹ́ ẹ̀, gbogbo ọlọ́gbé bọ̀ dání. Mo fẹ́ kó bà account mi jẹ́, mo èso mẹ́yìn.
Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀, mo wọ́n gbé kúrò ní ìfẹ́ ṣó ẹ̀jọ̀. Ẹni tó bá nídìí ẹ̀, ẹ lè mú nínú fans group mi. Màá try, mo máa pin group link mi send a comment section video kọ́lọ́ jẹ́ ìrántí. Now, ẹ wo bó ṣe pọ̀. Àwa rẹ̀ nìkan nílẹ̀ Yorùbá tó lè lé wọn, tí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ lóòótọ́ wọ́n ní capacity àti lé wọn. Àwa rẹ̀ yìí kan kẹ́ máa tako wéèyàn bẹ́ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ gbé fún wọn, gbọ́dọ̀ jẹ́ ó ṣe. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè pa ìrà lẹ́wà ní ẹ fẹ́ lọ pé irin ṣẹ́pẹ̀ kọ̀ fẹ́ fẹ̀mí ara yín fi ṣòfò wájú ẹyin ni. Ó dàbí tẹ́ bá fẹ́ dídì fi ara yín fi bọ́ erin. Ẹ wò ó, kó má dàbí kó wàhálà mi pọ̀, ẹ jẹ́ sáré dókè ọ̀hún padà.
Tí bá gbórúkọ Sunday Igboho, àyà ló tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Lóòótọ́.
Torí nítorí níjọ́ náà, níjọ́ tí wọ́n dé à láti jọ́ tí wọ́n ti bí mi ní ìlú ẹ̀ rí.
Ó wà kúrò ìlú ẹ̀yìn.
Mo bá gbórúkọ Sunday Igboho níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń dúró lọ Ògùn State báyìí, níjọ́ náà mi ò lè sùn.
Ṣé ẹ̀yin náà ti rí i pé ó pọ̀? Now, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà yẹn, wà very very important.
Olùsádé ní pẹ̀lú abawó tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrin. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ogun ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ.
So now, kó má dàbí pé orí bákan bákan, àwọn Fúlàní gbégbèsè kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá á fura sí ìgbésẹ̀ yẹn. Àwọn bàbá wa ni wọ́n lọ wú fídíò yẹn jáde, torí pé kí ni ó ní, that video is more than what you are seeing. Ẹ wò mí báyìí. Àwọn Fúlàní wọ́n kó àwọn leader wọn, wọ́n wá lọ ń kọ́ wọn bó ṣe ń yìnbọn. Kẹrì bọ̀ pàwọn people yìí, wọ́n ní mission ṣẹ́rí. Àwọn olówó wọn rèé o. Wọ́n kó ogun wọn jọ, wọ́n wá kó ìbọn lé wọn lọ́wọ́, àwọn sophisticated weapon tí wọ́n gbọ́dọ̀ rí lọ́wọ́ ọmọ Yorùbá kọ́ bá nìkan lọ dá ẹjọ́ kú fún. Ṣẹ́rí àwọn leader wọn nìyẹn, wọ́n kọ́ wọn bó ṣe ń yìnbọn. Is that not a message? That is a message, but ó lè má yé gbogbo wa. Chief Sunday Igboho, ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́dọ̀ ọba Olúgbọ́n, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tọ́pọ̀lọpọ̀ èèyàn tí ẹ ò understand. Ẹ jẹ́ kí n sáré play ọ̀rọ̀ yẹn fún wa kí gbogbo àjọ gbọ́.
Gbogbo ọ̀nà ló fi tó tì mí. Ohun tí mo wá bá wọn fún sí ni pé
Gbàtó ìlọ bá ọba Olúgbọ́n.
Báwo lẹ ṣe fẹ́ bá wa sí kábíyèsí? Báwo lẹ ṣe tì wá lẹ́yìn? Ẹ sọ fún àwọn tó yẹ kẹ́ bá wa sọ fún security ilẹ̀ Yorùbá yìí. Wọ́n kò lé wa lọ́wọ́. Ìyẹn báyìí. Ìkejì, wọ́n yọ wọ́n tẹ̀lé kúrò lórí mi. Mi ò pààyàn, mi ò jalè. Wọ́n sí àkáǹtì. Wọ́n fi mi. Kí ni mo ṣe? Ọmọ Yorùbá ni mí nàá. Ọmọ Yorùbá ni mí. Mi ò ṣe kankan náà. Tí ìbá ìfẹ́ kí ní àti wá nísìn mi ò lè wá. Bàbá ń tẹ̀lé wa lókù. Ok náà, nígbà tí wíwá ni wọ́n wá yìí nísìn, kí n rí yín kí n tún gbéra sọ ni. Because ilé mi ni mo kọ́ káàkiri bá káàkiri kí n tó bẹ̀ kí n lọ bí oṣù mọ́júmọ́. Wọ́n ká mọ́ bá ìjọba pẹ́ pa mí mọ́ ẹ̀ for what? Olùgbèsè ayé wa nìyẹn. Mo lè lẹ́yìn bàbá nínú kò.
Ṣé ẹ
Because ẹ mọ̀ pé wèrè sún wèrè sún wá sún náà wèrè lè tiẹ̀. Kí ni wọ́n tẹ̀lé tó ń gbé sórí mi?
Mi ò lè gba pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nílùú òyìnbó, wọn lọ bá mi, wọ́n tẹ̀ mí. Wọ́n sọ fún German kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé Buhari government wọ́n wanted mi. Mi ò lè fi. So tí ìbá yẹ kí mi láti ṣe kí wọ́n pè mí wá táwọn fẹ́ bá tẹ̀ sọ fún wọn, àwọn ọmọ sọ ní pé lára yóò gbé tẹ́ ẹ̀ bá sọ ní mọ̀ bọ̀, kò sí èrà tó lè rà ọ̀dọ́ nígbà tẹ́ ẹ ti sọ ọmọ fẹ́ lọ́wọ́ bá mi lọ́dọ̀ àjọ púpọ̀ ni. Wọ́n ṣe sọ pé èmi sọ lé mi ìlú ọ̀lẹ́ mi. Wọ́n bá yọ wọ́n tẹ̀lé tó lórí náà fi láyé máa ṣe dáadáa.
Yes, bí ọ̀rọ̀ security. Ọba yẹn dẹ̀ dúró, ah, wọ́n try. Ọba ní ọba olúgbọ́n orí ìdọ̀bálẹ̀ ní Sunday Igboho wà ọ̀fẹ́ yìí. Agbèjà wọn ṣe wá di á di wàhálà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu. Ẹ máa gbọ́ o.
Ìjọba àpapọ̀ àti state of New York, wọ́n máa gbà ẹ́ lálejò.
Kí ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní àwọn ti gba olóyè Sunday Igboho lálejò, àwọn ṣèlérí fún wọn wípé ìjọba Nàìjíríà náà máa gbà wọ́n lálejò. Ọ̀rọ̀ yẹn code ní fẹ́ni tó bá gbọ́ Yorùbá. Bàbá yẹn mú lè rí yẹn ṣẹ, Ọlọ́run wọ́n mú ṣẹ.
A ti gbà ẹ́ lálejò. Ìjọba àpapọ̀ àti state of New York, wọ́n máa gbà ẹ́ lálejò. Gbogbo ẹ̀ tó bá yẹ ká bẹ ìjọba àpapọ̀ lórí ẹ̀, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipá tiwa nítorí pé o ìṣọ̀daràn o. Mo ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì.
Ẹ bá gbọ́ o.
Ìjọba ìbọn sí wa lọ́wọ́.
Ẹ gbọ́ ọ̀rọ̀ sọ́mbẹ̀ yẹn. Wọ́n ní ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tá bá dà sọ́tún, tá dà sósì, òun ni wọ́n fi gbé ìjọba fún bàbá Tinubu. Gbogbo alámọ̀ náà kò dẹ̀ síjà bẹ́ẹ̀. We all know, we all know. Ọlọ́run dẹ̀ ṣe, bàbá yẹn wù ọmọlúwàbí. Bàbá wa wá Ládọjà, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ release Ìgbòho. Wọ́n mọ̀ pé wọ́n ń ṣe ọ̀daràn. Bàbá Tinubu fún ara wọn mọ̀, because bàbá Tinubu tẹ̀ ń wò ẹ́, activist ni wọ́n, but kọ́ ló ń ṣàánú. Àwọn ipò kan wà tó pé tíyẹn bá ti dé báyìí, tó bá máa sọ̀rọ̀ lá, tó bá máa wúkọ́ lásán, gbọ́dọ̀ ṣọ́kọ́ yẹn kó o gbọ́dọ̀ ṣọ́ gbogbo bẹ̀ yẹn kó tó wúkọ́, ká má sọ pọ́rọ̀ sì sọ. Àwọn kan tí mò ń play fún yín, ẹ rí pé mi analyze ẹ̀rí fún yín, ó nídìí tí mo ṣe analyze.
Kò dẹ̀ lè wá bọ́ sí wa lọ́wọ́ tán. Wọ́n wá sọ pé àmọ́ ẹ́.
Wọ́n ní ìjọba yẹn ò wá lè bọ́ sí bàbá Tinubu lọ́wọ́ tán, kí àwọn lọ́balọ́ba àti àwọn gómìnà àti president kọ́ wá sọ pé àwọn ò mọ olóyè Sunday Igboho mọ́. Ẹ gbọ́, wọ́n ní ìjọba yẹn kò wá lè bọ́ sí wa lọ́wọ́ tán, ká wá sọ pé a ò mọ Sunday Igboho mọ́. N tó ń pè ní n téèyàn fi mọ ọba gidi nìyẹn. Ọba wà nù ọba o. Àwọn ọba kan wà tó yẹ pé kò kàn wọ́n o. Ẹ kẹ́ ká gbọ́ ìgbà yìí.
Ní ipá tiwa nítorí pé o ìṣọ̀daràn o.
Mo wà ń bẹ̀, èmi mo record fídíò.
Mo ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn.
Tí gbogbo yín rí. Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Ṣé ń gbọ́?
Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi ní la fi sọ́tún fi sósì ìjọba ìbọn sí wa lọ́wọ́.
Kẹ́lẹ́ mọ̀ pé Ìgbòho kéré, kò kéré kọ́ torí ìmúra èèyàn kọ́ dẹ́ gbé president fún ìran tí ò ṣe rí. Ẹ máa ní sọba sọ ọjọ́ òṣèré ni ẹ bọ́lẹ̀ gbé yín ò kàn mí.
Wọ́n bá sọ pé àmọ́ ẹ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa,
Bọ́lá Ahmed Tinubu.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n bá wa ojú àdúgbò ẹ̀ tí wọ́n gbà ẹ́ wọlé.
Gbogbo aládọ̀bálẹ̀ ń jọyàn èmi gan dọ̀bálẹ̀ tó padà sí kámẹ́rà kọ́ fún wọn.
Tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ, Wọ́n á fi fún ẹ.
Ṣẹgbọ́n lérí yẹn, gbogbo kò tí ẹ ṣèlérí gan, ọ̀rọ̀ ni wọ́n dẹ̀ mú iṣẹ́. Wọ́n ní gbogbo ohun tó bá jẹ́ ẹ̀tọ́ wọn, àwọn á jẹ́ kó fún wọn, á fún wọn.
Mo tún bẹ̀ gbogbo àwọn ìjọba káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gómìnà kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Yorùbá, kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀, kí wọ́n rí sí ọ̀rọ̀ ẹ, kí wọ́n dá sí ọ̀rọ̀ ẹ. Bẹ̀rẹ̀ láti ẹni tó ń jẹ́ olórí wọn, Dàpọ̀ Abíọ́dún.
Ṣé ń gbọ́?
Represent wọn, Southwest Governors Forum chairman wọn.
Dàpọ̀ Abíọ́dún.
Kí gbogbo wọn jọ forí korí.
Wọ́n fi kùn lukùn.
Òní ṣe ọ̀daràn.
Yes, gbogbo ayé ló mọ̀.
Kí wọ́n lọ bá wa bẹ ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n wo nǹkan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ kó o ní òmìnira títa rẹ̀. Èyí tó ti ṣe ní òkè òkun ti tó gẹ́, àníjẹ ní Nàìjíríà báyìí.
Ṣé ẹ gbọ́ kí ló sọ? A nídìí wọn ní Nàìjíríà báyìí. Mo ń sọ fún yín pé Ṣàngó apá bàtà, ẹni tó bá lóun fẹ́ takù olóyè Sunday Igboho lásìkò tá a wà yìí, ó kàn fẹ́ fi ra ìṣe ẹlẹ́yà bẹ́ẹ̀ sìn. Bẹ́ẹ̀ ni ẹni ṣeré yìí, ọ̀rọ̀ gbowó ṣàlà ń sọ.
Nínú ọ̀rọ̀ tó béèrè, ètò ààbò tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí káàkiri, tí wọ́n fẹ́ lo àwọn local vigilante láti lè ṣe káàkiri.
Wọn sọ̀rọ̀ yẹn tó bẹ̀ yẹn, àwọn lọ́kọ́ endorse olóyè Sunday Igboho pé àwọn endorse wọn, àwọn recommend wọn. Bàbá yìí dúró tán, ẹja gbórin kábíyèsí.
Àpègbò òṣàbà
Bàbá mi lọ́lá èèpà.
Òṣàbà bá mi. Arógun má ti dé akọni nílẹ̀ òṣàbà bá dá mi. Akọni tó yọ nílé tó gbà ní sílẹ̀ lójú ogun. Òun náà pè ní alágbára.
Kò tẹ́ tó ṣe.
Mo mewé, mo mégbò, mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ló ṣe níwájú Ojú tó ti rógun tó dẹ̀kùn sí Má fi wé tílẹ̀ tó ń wò.
Ìgbòho. Ìrọ́sà ni. Wo èdè etílé.
Bàbá mi padà
ọmọ ẹ̀ tó bá bí.
Kì í mú nǹkan ogun kó tó lè ṣe ní ogun.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Kò mú nǹkan ogun kó tó lè ṣe rí ogun, kó tó lè borí ogun. Confam ló sọ o. Mo fi Ọlọ́run, èmi mo lóye Sunday Igboho, mo súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Ìgbòho kúrò nínú ẹ bá mi gbé kinní kan wá kí n lọ ṣe kinní kan. Ah, na kábíyèsí, ẹ bá bàjá sọ̀rọ̀.
Kò lè sí lòpọ̀ tún fi tiẹ̀ tó ń wò lò.
Etílé.
Bàbá mi
padà fọ́mọ ẹ̀ tó bá bí.
Kì í mú nǹkan ogun kó tó lè ṣe ní ogun. Fúnra Ọlọ́run ló lè ṣe lákọni.
Ṣé ń gbọ́?
Kò lè sí lòpọ̀ tún fi kún téèyàn ṣe. Ìṣesí ẹ̀ ní takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà.
Àwọn ilẹ̀ Yorùbá. Kò sọ́mọ náà ọ̀ tó bẹ̀.
Ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Ikú
Kò sọ́mọ náà.
Ah. Ọyá tó nílé pẹ̀lú àlejò ẹ̀tẹ́ tí ẹ gbọ́. Ikú ti dé padà kò lè jọ mú wọn. Akọni Oòduà.
Ilẹ̀ Yorùbá.
Tonílé pẹ̀lú àlejò ẹ̀tẹ́ tí ẹ gbọ́ o. Ìgbòho ti dé padà kò lè.
Lọ́rùn wọn o, akọni Oòduà Yorùbá. Oya Sunday Igboho máa ṣe
Ṣe ń ṣe lọ.
Oya Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Yorùbá pátá. Oya Sunday Igboho.
Ṣé ń gbọ́? Ààrẹ akọni Oòduà, láìpẹ́ yìí à ń lọ gbà lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni Olóyè Sunday Igboho ló sọ bẹ́ẹ̀, kò sí ọbẹ̀, kò rújú rárá. Káì dá tiẹ̀ mọ̀.
Oya Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ.
Bàbá mi ni ọba olórí aládé gbolẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo àwọn Yorùbá bó ṣe ń ṣe lọ. Wọn tó bẹ̀ ló dé padà, ìkòkò dé. Kábíyèsí olúwa mi, ẹwẹ má gbàgbé o, nǹkan birthday mi, ẹ fi ránṣẹ́ o, ẹ fìfẹ́ hàn mí, ẹ show mi love o. Odò àgbóà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Fẹ́yìn tẹ náà ní nọ́mbà mi lọ́wọ́, +229 01 57 74 79 70, +229 57 74 79 70 tàbí 081 76 03 4216, 081 76 03 4216. WhatsApp only ni o,